Ibi tí ọ̀rọ̀ wa dé báyìí sìn nílẹ̀ Yorùbá, kì í ṣe ọ̀rọ̀ ìjà jàgídíjàgan ká máa búra wa, ìyẹn kọ́ ló kàn ọ́. Bí ó ṣe pé kí ni ká máa làjà láàrin ara wa, ká máa làjà, then àwọn ìṣẹ̀ṣe tó bá yẹ ká ṣe, ká bẹ̀rẹ̀ sí ní ṣe. Àwọn ibi tó bá yẹ ká lọ, ká lọ. Àwọn ìgbésẹ̀ tó bá yẹ kéèyàn gbé, kéèyàn gbé. Kó má jẹ́ pé níṣe ni èèyàn kàn máa fi sáré ẹ̀tẹ̀ lọ máa pa làpálàpá. Àwọn alálẹ̀ ló padà máa ja ìjà Yorùbá Nation. Àwọn alálẹ̀ ló máa gba, àwọn ló ní ilẹ̀, àwọn ló ní ilẹ̀. So àwọn ló máa padà gbà. Àwa lè má lè gbà. Ọlọ́pẹ́, ọgbọ́n èèyàn lè má lè gbà o. Ọgbọ́n èèyàn ó lè má lè gbà, ìmọ̀ ènìyàn lè má lè gbà, ṣùgbọ́n àwọn alálẹ̀ la máa fi ẹjọ́ sùn, àwọn ló máa gbà. So máa bújọba, máa bú ọba, máa bújòyè, òun kọ́ ló kàn ó. Máa bú ọba, máa bú ìjòyè, òun kọ́ ló kàn ó. Bí ó ṣe pé kéèyàn gbé ìgbésẹ̀ tó bá yẹ láti gbé, bí ó ṣe pé kéèyàn gbé ìgbésẹ̀ tó bá yẹ láti gbé. So Ọlọ́run fúnra rẹ̀ ló mọ bí gbogbo ẹ̀ ṣe di báyìí, òun dẹ̀ ló mọ bó ṣe máa tó. Ṣùgbọ́n máa bú ọba, máa bú jòyè yẹn kò lè ṣe nǹkan kan. So àdúrà fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, òun la wá gbà ń bí lónìí, òun la wá gbà ń bí lónìí. Kí ẹbọ kó tó ẹlẹ́bọ, gbogbo ẹbọ òdì tí wọ́n ti rú kó padà sórí ẹlẹ́bọ. Èpè tí wọ́n ti ṣẹ́, ègún tí wọ́n ti gé sórí ilẹ̀ Yorùbá kó padà sórí àwọn tó gégùn. Ẹ wá fún wa, àwọn tó ní iṣẹ́ gangan kó bọ́ sójú iṣẹ́. Àwọn tó wà ní diaspora yẹn, ẹ má jà bú wọn mọ́. Àwọn náà ń try best wọn ni. Àwọn tó wà ní diaspora, wọ́n ń try best wọn.
Àní kú sọ́nà bàbá dáadáa.
Ó dùn gidi gan, ó dùn gidi gan. Ẹ ṣeun bàbá mi.
Mo rí ọmọ yẹn.
Mo ní sáré cover àwọn.
Iye ó dà
Ẹ máa padà bá yín sọ̀rọ̀. So àwọn tó wà ní diaspora, wọ́n ti ṣe iṣẹ́ tiwọn.
When we both came to Ogun State together, you have been the program. You are the one that do program as top.
Ẹ bá ń gbàdá pé mo pẹ́ kí n tó recognize kábíyèsí bàbá. So ẹ jẹ́ nǹkan mọ́ bishop. So àwọn bàbá wa náà lélẹ́yìí. So ẹ ti rí i pé Ọlọ́run ṣe tó lè ṣe fún wa ní ilẹ̀ Yorùbá. Ó fún wa láwọn àkàndá èèyàn, ó fún wa lọ́kùnrin, ó fún wa. Ká mú kádẹ̀mọ̀ àwọn nǹkan tí mo fẹ́ ká mú kádẹ̀mọ̀, òun lẹ̀ ń rí yìí o. So kéèyàn rántí ilé, kéèyàn rántí bẹ̀rẹ̀, báwo ló ṣe bẹ̀rẹ̀, òun gangan ní ọ̀rọ̀ Yorùbá. Irú ọmọ wo ni wọ́n jẹ́, ìran wo ni wọ́n jẹ́? Ẹ rí i pé àwa náà la gbàdúrà yìí pé kí àwọn èèyàn wa kí wọ́n mọ nǹkan tó kàn, kí wọ́n mọ ibi tó yẹ kí wọ́n lọ. Ẹ̀gbọ́n bàbá, pé káwọn èèyàn wa kó mọ ibi tó yẹ kí wọ́n lọ. Táwọn èèyàn wa bá mọ ibi tó yẹ kó lọ, wọ́n á mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé. So kì í ṣe pé ká máa jà, ká máa gbé èébú nìkan. Ìyẹn kọ́ ló ń jẹ́ Yorùbá Nation o. You must understand the mission. Àwọn Muslim wà níbí, àwọn Christian wà níbí lọ́kànjọ̀kan. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yẹn, Muslim wà níbí, Christian wà níbí. But ó jẹ́ Muslim, ó jẹ́ Christian, kò ní kó gbàgbé nǹkan tó jẹ́, kò ní kó gbàgbé nǹkan tó jẹ́, kò ní kó gbàgbé ibi tó ti wá. Ó jẹ́ Mùsùlùmí àbó jẹ́ Kìrìsìtẹ́nì, kò ní kó gbàgbé ibi tó ti wá.
Ṣe nílé yín. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n lè yanjú ogun tó ń jà wọ́n lénìí, ìdí ni pé wọ́n ti gbàgbé ìpìlẹ̀, wọ́n ti gbàgbé ìpìlẹ̀. And the only solution láti overcome, the only kíní yẹn ń lọ ń bọ̀. So annual world ẹgbẹ́, nǹkan tó ń ṣe ń bílẹ̀ ní nìyẹn, annual world ẹgbẹ́ cultural festival 2023. So it's a very large program. Irú nǹkan báyìí kò gbọdọ̀ dúró. So àwọn alálẹ̀ yẹn, wọ́n mọ ibi tán ti máa bẹ̀rẹ̀. Àwọn alálẹ̀ yẹn mọ ibi tán ti máa bẹ̀rẹ̀, wọ́n mọ ẹni tó máa dojú ogun kọ, wọ́n mọ ẹni tó máa bájà. So Yorùbá Nation tí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń pariwo rèé, wọn ò mọ̀ túmọ̀ nǹkan tó ń jẹ́ Yorùbá Nation, wọn ò mọ̀ túmọ̀ nǹkan tó ń jẹ́ Yorùbá Nation. Ni mo ṣe máa ń sọ fún wa pé ká mọ nǹkan tá à ń ṣe, ká mọ ibi tí a wà, ká dẹ̀ mọ ibi tá à ń lọ. Àwọn tó máa jagun orí ilẹ̀, àwọn tó máa jagun orí ilẹ̀ ọ̀tọ̀. Ẹ̀yin tẹ́ ń jagun document, ẹ máa ṣe tiyín lọ. Ẹ̀yin tẹ́ ń jagun awareness, ẹ máa ṣe tiyín lọ. Kó díjà, ẹ jọ. Ẹ̀yin tí bàbá Májàsọ́lá, ẹ̀yin lẹ jagun awareness. Ẹ̀yin tí màmá Onítìrí, ẹ̀yin lẹ jagun documentation, awareness náà ni. So gbogbo yín lẹ ṣiṣẹ́. So kò sí nǹkan tí a fẹ́ máa tó àbọ̀tà àwọn tó máa dójú ẹ̀tàn, àwọn tó máa jáde, ẹ̀ tí ì rí wọn, wọn ò tí ì sí láàrin yín. Òótọ́ tí mo fẹ́ sọ fún yín yẹn, tó bá dójú ẹ̀tàn, àwọn tó máa jáde, tó máa jagun, tó máa gbèjà ilẹ̀ wọn, wọn ò tí ì sí láàrin yín. Wọn bá yín ṣẹgbẹ́ kankan, wọn ò sí nínú group kankan, wọ́n dá dúró ni. Tó bá tásìkò, ẹ máa rí wọn. So ìwọ̀nba tí mo kàn sì lè sọ fún wa lénìí nì. I will still need to attend to one or two things again, but as time goes by, as the program keeps going, I will keep sending the little I can send. So ọ̀làjú tí wọ́n fi da ìrìn àjò wa rú, ẹ jẹ́ kó stop lórí tiwa o. Èmi ò gbọ́ tiẹ̀, wo ò gbọ́ tèmi. Muslim lèmi, Christian nìwọ, Christian lèmi, Muslim nìwọ, ìṣẹ̀ṣe lèmi, kíní kan nìwọ. Ó gbọ́dọ̀ stop lásìkò tiwa o. Ọlọ́run tó dá gbogbo ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ó mọ̀dí tó fi dá. Àrékèrèkè tí wọ́n gbé sáàrin wa yẹn, ẹ jẹ́ ká wà bàjẹ́. Ẹ jẹ́ kí àrékèrèkè yẹn, ẹ jẹ́ kó tán lásìkò tiwa. Ẹ jẹ́ àṣírà wa lọ́kàn, ẹ gbàgbé ẹ̀sìn. Mo ti bá wọn lórí ìṣàṣe lénìí. Ọba mi gan mi ò rí, òun ló pè mí. So irú ẹni tó gbé ìpàdé ilẹ̀, wòlíì ni. Ẹ máa rí fọ́tò mi àti wọn láìpẹ́, ẹ máa rí fídíò tá a dìjọ ṣe láìpẹ́. Wòlíì lẹni tó gbé irú ìpàdé yìí sílẹ̀. Wọ́n yìí ti bẹ̀rẹ̀ o, preparation, preamble lásán ló ń ṣe lọ́wọ́, preamble lásán ló ń ṣe. Wòlíì ni ọba àṣà Àríwájòyè. Àwọn tó bá mọ̀ wọ́n mọ̀ pé wòlíì ni wọ́n. Ọlọ́run dẹ̀ gbérù nǹkan báyìí lé wọn lọ́wọ́. So Ọlọ́run mọ̀ di ìyá lè bú Ọlọ́run pé kí ló ń ṣe. Ọba ṣèyí òun, ọba ṣèyí òun. So tó bá ti jọmọ Yorùbá, rántí ilé o. Àwọn alálẹ̀, èèyàn kì í jàjà wọn o. Àwọn ọlọ́mọ ẹni tó máa lò, àwọn ọlọ́mọ bó ṣe máa jàjà wọn fúnra wọn o. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tí ẹ rí broadcast láàárọ̀ yìí. Ẹ bẹ́gbẹ́ pé ẹ bá ọgbà pé ẹ ní wà bí aláìsí mọ̀tá ò ní ṣe léyìn lórí o. Mo kí yín o, ìyá mi princess. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé o, àtẹ̀yin tẹ́ tún máa wo fídíò yìí. So kẹ́ lè mọ̀ wípé kò síbi tí ẹ pè mí sí tẹ́ ò ti rí mi ni o. Kò síbi tí ẹ pè mí sí tí ẹ ò ti rí mi. Èmi ò lọ́tà àtọ́bá.